Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
This is Sulaiman Alao Adekunle Malaika, I want to take this opportunity to say a very big thank you to my friend, my family, my fans throughout the world for the birthday prayer sent to me through voice call, text messages, SMS, on Instagram, Twitter, Facebook, and many more. Thank you very much. I wish you all live long to witness more years on earth. Thank you so much. Ọjọ́ àbí mi, ó yẹ ká ṣàjọyọ̀ ọjọ́ àbí mi o, báwa sábà ọjọ́ àbí mi. Ó mú ní iṣẹ́ o.
Ìyá máa ń mú ní jalè.
Sí Ghana.
Ìyá máa ń mú ní ṣe ká o.
Ó máa ń mú ní ṣe ká o.
Ìyá kò ń da lára ènìyàn.
Ìyá ọ̀dá o, ìyá ọ̀dá o.
Ìyá máa ń mú ní dìnáì ọmọ ẹ̀. Ìyá máa ń mú ní dìnáì ẹbí ẹ̀. Ìyá ló máa ń mú ní dìnáì àbúrò ẹ̀. Ìyá ló máa ń mú ní dìnáì ẹ̀gbọ́n ẹ̀ o.
Ìyá ni.
Ìyá kì í ṣe omi ọbẹ̀.
Bàbá má jẹ́ jìyà o.
Bàbá má jẹ́ jìyà o.
Bàbá má jẹ́ jìyà o. Ìyá kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ jìyà o.
Tó bá lówó, tó bá lọ́lá, tó bá kọ́lé, tó bá ní dúkìá púpọ̀, gbogbo ẹbí máa mọ̀ ẹ́. Bàbá má jẹ́ jìyà o.
Bàbá má jẹ́ jìyà o. Ìyá kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ jìyà o.
Tó bá kọ́lé, tó bá wà mọ́tò, tó bá ṣe kínní, tó bá ṣe bẹ́ẹ̀, gbogbo ẹbí máa mọ̀ ẹ́.
Mọ̀ ẹ́.
Kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ jìyà o.
Bóyá ó ṣe máa jẹ́ nìyẹn. Ó ṣàpàpà. King is here. Oya, King is here. Allah is here. Máa jẹ́ nìyẹn.
Africa, are you waiting?
Oya.
Are you waiting?
Cape Town.
Cape Town, are you waiting?
Johannesburg.
Pretoria, are you waiting?
Pretoria North. The king is coming. The king is coming live and direct.
Ìjẹ̀bú is coming live and direct.
I'm coming with my daddy o.
Aláyélúwà ń bọ̀ o.
Oya, Aláyélúwà one.
Ẹ má yí sílẹ̀, ẹ jẹ́ kó wà lókè.
Oya, bó ṣe máa jẹ́ rí ẹ̀kọ́ bá mu wa. Kò kì mí sínú rẹ́kọ̀dù. Kò kì mí sínú
Ẹ ti máa lọ yá ní Saudi o, ṣo máa ń bá mi
Ṣé máa ra tíkẹ́ẹ̀tì fún wọn ni? Life Magic ló gbé wa bọ̀. Ṣẹlẹ̀.
Life Magic ní òun ló ṣe bẹ̀bẹ̀ bóyá máa ń ṣe náà nìyẹn o.
Bàbá Bèjì.
Kò ṣe é tì rí.
Oya, ó ṣàprápra lọ́dọ̀. Sign out.
Thank you.
Bye.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.